Kí gbogbo ọmọ Yorùbá, mo kí wa pé a kú dédé àkókò yìí. Mo gbàdúrà pé àánú Ọlọ́run Olódùmarè kò ní fẹ́ nìkọ̀ọ̀kan wá sílẹ̀. Ilé òní ilé wa tọ̀nù nínà wá wọlé, àtẹ̀mí àtẹ̀yìn kájọ fà ìkú dẹ́gbẹ̀rà nígbà gbogbo. Ẹni máa kó àdàgbà, ẹni bá dàgbà yóò dògbó láṣẹ Èdùmàrè, ànífọjọ́ ọlọ́jọ́ lọ. Mo kí wa pa kú sí akó àtàárọ̀. Lágbára Ọlọ́run, èrè lọ́lọ́jà jẹ lábọ̀ ọjà. Gbogbo àdáwọ́lé wa ní ó máa yọrí sí èrè lórí okòòwò wa, lórí iṣẹ́ ìṣe wa, á máa jèrè ní àní pàdánù lágbára Ọlọ́run. Well, mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí ń ṣẹlẹ̀ nílé Fújì, lágbo Fújì, lágbo ilé Fújì, láàrin Pasuma àti Táyé Currency. Ìjà àárín èèyàn méjì ni, ṣùgbọ́n ó fẹ́ try láti ràn kọ́lọ́wọ́ tó wá lu àwọn èèyàn kan láti pẹ̀tù sí. And that is what we want in music industry. At least ká mọ̀ ìra wa gẹ́gẹ́ bí ọ̀tá mọ́, ká mọ̀ ìra wa gẹ́gẹ́ bí orogún mọ́, ká mọ̀ mọ́ bára wa jà mọ́, ká mọ̀ ní lọ́kàn wípé bàbá tí ìbora wa, òkìkí ò tí ì kàn, ògo ò tí ì jáde. Ibo láti fẹ́ bẹ̀rẹ̀? Ibo ni ká ti wọ̀ ọ́? Ìjà Táyé Currency àti Wàsíù Àlàbí Pàsúmà, irọ́ ọ̀dà ẹni tí ń pa ò lálàáfíà, awuyewuye tó gbóná gidigidi ni. Ṣùgbọ́n torí pé Ọlọ́run fẹ́ràn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá, because gẹ́gẹ́ bá a ti mọ̀, debate Messi dájú Ronaldo, Ronaldo dájú Messi, kí wọ́n lẹ́nu àwa táwọn wo bọ́ọ̀lù, ó depend lórí ibi tí kálukú bá fèsì. Àwọn fans Ronaldo, wọ́n á ní Ronaldo ló dáa ju Messi lọ. Àwa tá a jẹ́ fans Messi, àwa náà máa ní Messi ló dáa ju Ronaldo lọ. Ṣùgbọ́n nínú gbogbo fans footballer pàápàá, èmi dá yàtọ̀. Ìdí ni pé níbikíbi tí wọ́n bá ti ń jiyàn lórí ọ̀rọ̀ Messi àti Ronaldo, ní tí mo máa ń sábà sọ ni pé ẹ̀já dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa wà ní era wọn, aláǹfààní láti wò wọ́n live and direct. Wọ́n sọ̀tàn Pẹ́lẹ̀ fún wa, a gbọ́ díẹ̀ nípa Pẹ́lẹ̀, a wo díẹ̀ nípa Pẹ́lẹ̀, a wo díẹ̀ nípa Maradona. So, but Messi àti Ronaldo, a lè sọ story wọn láti bẹ̀rẹ̀ débi tí wọ́n dé. Kennedy ni pé majority láàrin wa lójú wọn lọ lọ́jọ́ orí. Mo ti sọ bẹ́ẹ̀ láìmọye gbà. Now, ọ̀rọ̀ láàrin Pasuma àti Táyé Currency tó di ti three lẹ́dà náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kì í ṣe ọ̀rọ̀ Táyé ló mórin kọ, Paso ni ò mórin kọ, because everybody mọ̀ wípé nílé olórin, ọ̀gá lálágbà àlágbó eégún. Wàsíù Àlàbí Pasuma, ọ̀gá ni o láàrin àwọn akẹgbẹ́ o, because ẹni tó bá lè maintain stardom, star náà ni wọ́n pè náà pè papọ̀ tán pè ní stardom. Stardom ní stage, star ní èèyàn gangan. Ẹni tó bá lè maintain ẹ̀ for more than one decade, làwọn ọ̀jọ̀gbọ́n sọ, wọ́n ní kì í ṣoògùn mọ́. Téèyàn bá ti lè ṣiṣẹ́ kan tó jẹ lọ́wọ́ fódìdí ọdún 10, ó ti kúrò ní pọ́ńtọ́ ń ṣoògùn. Pasuma àti Saheed Òṣùpá ni wọ́n jọ fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ rìn, wọ́n dẹ̀ jọ rìn for more than 20 years. Tẹ́ bá wò dáadáa, nípìnlẹ̀, níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìjà náà làwọn náà fi bẹ̀rẹ̀. Ó jẹ́ orin mi kọ, kò jẹ́ orin mi kọ, lágbájá ń jowú tàmẹ̀dò, tàmẹ̀dò ń jowú làkàṣègbè, ńlá fi mọ Saheed Òṣùpá pẹ̀lú Pasuma. And if I'm not mistaken, èmi mọ Pasuma ní early 90s nígbà tó ṣe kọ̀ǹpútà. Ẹ̀ rántí ngbà yẹn, tátàtà mẹ́tẹ̀ẹ̀ta mọ́mọ́ jẹ́ ó bá wá, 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 kátàlé kàtòkò kàtúntà mọ́tò, tátàtà mẹ́tẹ̀ẹ̀ta mọ́mọ́ jẹ́ ó bá wá, rárá mẹ́tẹ̀ẹ̀ta mọ́ṣáìmú bá wá, rárá mẹ́tẹ̀ẹ̀ta dákunjẹ́ ó bá wá, káralé kàrokò kàtúnra mọ́tò, rárá mẹ́tẹ̀ẹ̀ta mọ́mọ́ fi wọ́n wá. Kí má ṣe bá wọn wálé ayé lásán o, kí má sì wọ́n wáyé o sátìrà mọ́ ni torásì ni wáyé nílé ayé ń bí o, kò rí lé ayé wá bàbá bàràkàtù láyé. Olúwa má ṣe wá lóníṣẹ́, bàbá ṣiṣẹ́ díẹ̀ kárèrè tó pọ̀ ìláyé Ọlọ́run mi.
Kó má fi wá ṣẹ̀sín o, kó jẹ́ ká rówó náà. Ìláyé Ọlọ́run ọba, kó má fi wá ṣẹ̀sín o, kó jẹ́ ká rówó náà. Tabawita láìwí o, òun á sọ pé mo kéré. Ẹ má sọ pé mo kéré mọ́, ìjà kéèké ò dáa. Kòkòrò kan bẹ lóko, scorpion ló ń jẹ́, òun ló ń já kéèké lédè Yorùbá o. Bó ṣe kéré mọ́tò yẹn, bá kéèké bá ti jáde, kò sẹ́ni tó lè gbẹ́ sí. Ẹ má sọ pé mo kéré mọ́, ìjà kéèké ò dáa. Ẹ tún wá wa láǹgbà o, àgàmàgàmà lizard, bóbi bá pa láǹgbà o, bórí tata yóò jẹ, bórí labalábá yóò gbé àánú, tó bá ta sá kéèké o, wàláhì yóò jẹ̀bi ni. Ẹ má sọ pé mo kéré mọ́, ìjà kéèké ò dáa. Kòkòrò kan bẹ lóko tó ń jáde gbọ́nránkú, bó ṣe kéré mọ́tò yẹn, adìyẹ tó bá gbé mi ò jẹ́ láṣọ pàní. Mo sọ pé mo kéré mọ́, ìjà kéèké ò dáa. So láyé ìgbà yẹn, ìgbà táwa ẹ̀sẹ̀ ń di boys bọ̀, orin Pàṣọ là ń gbọ́ láyé ìgbà náà. Kò sábà sẹ́ni tí ń kọrin káàkiri púpọ̀ jù. Wọ́n wà o, bọ̀ kò dàbí tàsìkò yìí. Láyé ìgbà yẹn, bó bá fẹ́ ṣènáwó, gbogbo eléré ló máa pè. Àwọn òun náà ń pè ní gbogbo eléré, àwọn tí ó kó instrument wá, tí ọmọ wa play cassette. Kò tí ì sí CD kankan rárá rárá, àti mọ̀ pé CD kan ń bọ̀ tán, mọ̀ máa play cassette tá kàn máa jó sí i nígbà yẹn tó wà nìyẹn. Party alẹ́ dẹ̀ ló pọ̀ ńgbà yẹn, party alẹ́ la máa ń lọ àwa guys. Now, kí ló mú mi wọnú ìtàn yẹn ni pé Wasiu Alabi Pasuma, láti gbà yẹn ló ti ń reign bọ̀ títí dòní. Òkìkí Wasiu Alabi ò fìgbà kankan lọ lẹ̀ rí, òkè ló wà látijọ́ tó ti bẹ̀rẹ̀. Gbogbo alágbọ́ money making man hàn Alabi ọjọ́ yẹn máa rí ó Pasuma Jíbọ́lá tí wọ́n ti rò pé kíni kò lè bá wọn jẹ́ ènìyàn mọ́ o, tó padà dẹni táyé fọwọ́ sọ̀yà pé ọmọ wa ni. So now, kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ò ní pé kí ló fàjà yìí gan? Tẹ́ bá bi èmi Àkàndá léèrè, màá sọ fún yín pé kò sí nǹkan tó bíjà yìí jù gbéraga lọ. Gbéraga lọ́dọ̀ ta ni? Onílé ní lọ́wọ́, àlejò di ẹrù. Ṣùgbọ́n Wasiu Alabi Pasuma, everybody mọ̀ wípé Pasuma kì í sábà bá àyàn jà. Níbi tí mo fẹ́ràn ògo Paso dé ò ní pé kò sábà sí olórin. Ẹ jẹ́ ká yọ sentiment kúrò o. Mi ò sí nínú olórin tí mo ń gbọ́ fújì, no, but being a broadcaster, mo fall in love pẹ̀lú Paso àti Saheed Òṣùpá, because òye yé mi pé tí n bá ń ṣe program mi, gbọ́dọ̀ play Paso nìkan kí n má play Saheed Òṣùpá. Kó jẹ́ pé gbogbo program mi, Paso nìkan màá máa play tàbí Saheed nìkan màá máa play, mo ti wà bias nìyẹn. Dandan ni kí n play ẹ̀ síra wọn. And most importantly, lọ́pọ̀lọpọ̀ ọgbà tí n bá ń ṣe program, máa play, máa mú Paso kan dání, máa mú Saheed kan dání lọ sórí rédíò. Tí n bá play kan, n bá sáré, n bá kọ́kọ́ play Paso lénìí, tó bá dijọ́ 8, máa kọ́kọ́ play Saheed Òṣùpá. Ó jẹ́ kí n fall in love pẹ̀lú gbogbo wọn naturally. Mo dẹ̀ appreciate iṣẹ́ ọpọlọ tán ṣe. Now, ìgbà tí Táyé Currency bẹ̀rẹ̀ tí ń kọrin bíi Paso, because Táyé Currency sọ nínú orin ẹ̀kan tí mo nínú ọ̀rọ̀ ẹ̀kan tí mo máa play nísìnyí ń pé àwọn tí wọ́n bí ní 1990, kí wọ́n má bá wọn dá sí i, wọn lè dá sọ̀rọ̀ tí ń bẹ́ńlẹ̀ yìí. But fortunately enough, àtẹ̀mí àti Táyé Currency, age bracket jọ ni wá, the same age láfẹ́ jẹ́, àlàfo ọdún kan ló wà láàrin wa. According to him, ó lóun ti pé 50, èmi pé 49. Ọlọ́run ṣeun. Now, ilé lè túmọ̀ sí ilé tó túmọ̀ sí wípé a lè sọ̀tàn ara wa dáadáa conveniently. Ńgbà tí Táyé Currency bẹ̀rẹ̀, Pàṣọ Ìbàdàn ni wọ́n ń pè é, kò ì tí ì mọ̀ jẹ́ Táyé Currency. Pàṣọ Ìbàdàn ni. Everybody believe pé, ah, ọmọ ẹ̀ ń kọrin bíi Pasuma, ah, bọ̀bọ̀ náà dẹ̀ ń kọrin bíi Pasuma. Láyé ìgbà yẹn, àwọn olórin téèyàn bá ń kọrin bíi tiwọn, wọ́n máa ń bí wọn ò fẹ́ like ẹ, àwọn èèyàn máa push wọn láti like ẹ, because they will be telling them, "Ah, Alhaji, ẹ ẹ̀rọ ọmọ kan ní Ìbàdàn." In fact, tí bá ṣe pé èèyàn bá wojú ẹ̀yìn, ó lè mọ̀ pé wọ́n pẹ́ yín kọ́ lẹ́ ń kọrin o, ó ti jọ ẹ́ jù wá wà force láti o lè sọ pé kán mọ́mọ yẹn wá. Wọ́n lè sọ pé àwọn máa mọ́mọ yẹn wá, òun gangan lè lọ́bì kan mú ọ òun wá sọ́dọ̀ ẹ. Bí Táyé Currency ṣe bẹ̀rẹ̀ ńgbà yẹn nìyẹn. Pàṣọ Ìbàdàn ní jẹ́. Ó dàbí ẹni pé Pasuma náà ló advice ẹ̀ pé kò sábà sí kejì èèyàn.
Ẹnìkan náà kọrin gbà yẹn, Pàṣọ ọ̀rẹ́, oríṣiríṣi Pàṣọ lọ́jẹ́ jáde, Pàṣọ Abẹ́òkúta, Pàṣọ kinní kan, but ológo ló lógo, olórúkọ ló lórúkọ. Are you getting me? Ọ̀pọ̀lọpọ̀ Gbẹ̀ngà Adébóyè the second, second Gbẹ̀ngà Adébóyè, àrólé Gbẹ̀ngà Adébóyè ló ti jẹ jáde tán, ti wọlé padà. N tó ṣẹlẹ̀ láàrin Pasuma àti Táyé Currency, tàbí ìjà tí Táyé Currency rò pé òun fẹ́ jà tí ó mọ̀ pé òun ò lè ṣẹ́gun, it's like the same thing between me and Gbẹ̀ngà Adébóyè of blessed memory. Gbẹ̀ngà Adébóyè ọkọ mi ń ṣẹ́ rí, àjọjókòó sọ̀rọ̀ rí, ṣùgbọ́n wọn ò bí mi dá kí n sọ pé mi ò pick nǹkan kan lára olóògbé Gbẹ̀ngà Adébóyè, tàbí kí n wá sọ pé torí pé mo ti rí báyìí nísìn, Gbẹ̀ngà Adébóyè kì í ṣe mentor mi mọ́. I may even not call the late Gbẹ̀ngà Adébóyè my brother. Tí n bá pè é ní bàbá mi, kò tí ì sí tó bàdí ń bẹ̀. Ó lè mọ́tò mi bí lọ́jọ́ orí, ṣùgbọ́n bàbá bàbá ọmọ jẹ́ ní gbogbo ọ̀nà. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ lọ̀rọ̀ Táyé Currency àti Pasuma. Táyé Currency ti jẹ́ ní tó fẹ́ jẹ́ lónìí, ó wá gbàgbé ìpìlẹ̀, ó gbàgbé ìbẹ̀rẹ̀, ó gbàgbé àpilẹ̀ṣe, ó gbàgbé ibi tó ti ń bọ̀, kò rántí ngbà náà mọ́. Tọ́wọ́ àyígà láti mọ Pàṣọ, tínú ẹ̀ ń dùn gbà yẹn pé òun meet Pàṣọ. Who was Táyé Currency nígbà yẹn? Kí bóun náà jù kónkó ló báyìí lọ. Bákan náà gbogbo wa ṣe rí then. And Wasiu Alabi Pasuma dẹ̀ welcome Táyé Currency láyé ìgbà yẹn. Bólórin kan bá bọ́ ọkọrin lórí stage, ó ti promote ẹ̀ already. Kò síbi tí Wasiu Alabi Pasuma ti ta Táyé Currency nù rí. Ọ̀fà mọ́dọ̀ ó wà nínú àwọn tó boost ògo Táyé Currency. Lónìí, Táyé Currency wá fọkàn sí pòun ti arrive. Ẹ má sì mí gbọ́ o, mi ò sọ wípé Wasiu Alabi Pasuma pé saint ni o, pé kò lẹ́bi rárá o, because bẹ́tí ọ̀bá gbọ́yìn kìn, inú kì í bà á jẹ́ o. Ẹni tí ọ̀gbọ́ tẹnu ẹ̀gà ní mọ́ pẹ́ yòókù ń pa á tó o. Ẹni tí ò mọ bí wọ́n ṣe tí ọ̀bá wọn dé yàrá kó dá sí mọ níwọ̀nba. Reaction Táyé Currency lèmi fẹ́ sọ̀rọ̀ lé lórí now, because ó ní tí ń dun Táyé Currency, ó ní tí ń bí nínú. Possibly, ó ṣeé ṣe kó jẹ́ pé gbọ́n bì kan pé Pasuma sọ wípé ọmọ mi ni Táyé Currency, which is very very natural. Pàṣọ ò fi ṣègbéraga. Pàṣọ lè sọ lórí stage pé Táyé Currency ọmọ mi, because ìwọ náà máa ń pè ní father ẹ, máa ń pè ní bàbá ẹ nígbà yẹn. Nísìn lọ ẹsẹ̀ rí pé kò tó ọ bí lọ́mọ, ẹ̀gbọ́n ẹ̀ ni, ọ̀gá ẹ̀ ni, fine. Ṣùgbọ́n nígbà yẹn, you do call him your father, àpé bàbá ni bàbá ń jẹ́ lọ́jọ́kọ́jọ́, bàbá ẹ̀ ni Pasuma. So ó possible kí Pàṣọ sọ níbì kan pé ọmọ mi ni Táyé Currency. Ó possible kó jẹ́ àárín àwọn èèyàn ló ti wà ló ti sọ. Pàṣọ ò fi ṣègbéraga, kì í ṣe pé ó fẹ́ fi boast. Kò sí ní tí Pàṣọ fẹ́ boast sí mọ́, kò sí ìgbéraga tí Pàṣọ fẹ́ ṣe mọ́, but relationship yín ló lè mú Pàṣọ sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn mọ̀dàrú kan ń bẹ ilé ayé wa tá a lè fẹ́ wọn kù. They can never see any positive side of you. They can never see any good thing about you. They won't see any good thing about you. Possibly, ó lè jẹ́ pé lára àwọn ló wá sọ fún Táyé Currency pé àmọ̀gbà tó ọ̀dọ́mọ Pàṣọ, Pàṣọ ló wọ́n ń pè ọlọ́mọ nǹkan kan. Ìyẹn ló wá fà á tí Táyé Currency fi react. Bóyá orí stage ní Pàṣọ ti sọ o, I don't know. Bóyá ni what if lèmi ń sọ ń pa rẹ̀ nísìnyí, because mo mọ̀ pé there won't be any smoke without fire. Táyé Currency ọ̀kàn lè déédéé jíjọ́ kan kó sọ pé Pàṣọ kì í ṣe bàbá òun, Pàṣọ tó ń bí, tàbí Pàṣọ kì í ṣọ̀gá òun. Kò lè déédéé jí bẹ́ẹ̀. Ẹnìkan ló máa gún ní kẹsẹ́, ẹnìkan ní ó gún lábẹ́rẹ́, nǹkan kan ní ó ṣẹlẹ̀. Ntọ́ wá ṣẹlẹ̀ yẹn lè má hàn sí gbogbo wa. Ìyẹn ni pé ìyẹn ló jẹ́ kí n sọ wípé possibly pé bóyá ntí Táyé Currency gbọ́ nìyẹn. Ṣùgbọ́n gbà tí Táyé Currency máa bẹ̀rẹ̀ sí ní máa dáhùn, àwọn èsì tó ń fọ̀ ó ti ń kọjá àyè. Ẹ̀ẹ́n lè kí n Pàṣọ kọ́ kí ló rà lóyìnbó wo lọ́ lọ táwọn ò lọ rí, kí ló gbéṣe táwọn ò gbéṣe.
Ọmọ ń wà House of Assembly, ìgbàdógójì ìrò wájà. Táyé Currency ọmọ wípé eléyìí gangan ìmọ̀ ń dọ́ọ̀bù eyín ẹ̀ jẹ́sù ni. Ọlọ́run ló gbògo fún ọ. Ọmọ ẹ wà House of Assembly at the age of 50 years. That is grace of God, because ọmọ tó máa wà House of Assembly, at least yóò sàtọ̀ ọmọ 25 to 30 years. Bó bá jẹ́ ọmọ 25 years, that means ó be at the age of 25 years. We have the same equivalent. I had my first son at the age of 23 years. So lélẹ̀ tó túmọ̀ sí wípé oore ọ̀fẹ́ àtàánú ni. Àwọn èèyàn kan ti tó wa lọ́jọ́ orí, first born wọ́n ṣẹ̀ṣẹ̀ pọ́dún 3 ni. Kì í ṣe pa gbọ́n, kì í ṣe pa mọ̀ nǹkan ṣe. Now o ti wá arrive, o kì í sọ̀lẹ̀, hard worker ni ọ́, because mi lè sọ wípé Ọlọ́run gbógo fọ́lẹ̀. Ẹni tó bá ń sùn tí ń napá nasẹ̀ ní ọ̀lẹ. Tọ́lọ́n bá wá dárò ẹni bẹ́ẹ̀ láre pé ah wẹ́ alára lọ́lọ́run, ó tún fẹ́ jẹ́ ká mọ̀ pọ̀ bá alára lòun ló ṣe gbógo fọ́lẹ̀. Táyé Currency ò kì í sọ̀lẹ̀, jagunjagun ni Táyé Currency, hard worker gidi, very good and talented musician, but nevertheless, olórí là gbórí fún. Anybody tá a bá ti bá wájú iwájú lọ́wọ́, kò sí nǹkan tó yẹ kó lè ṣẹlẹ̀ láyé, kò sẹ́ni tó yẹ kó lè mú ọgbọ́n Wàsíù Àlàbí Pasuma. Táyé Currency ti wá gbó Pasuma, ó ti wá gbó Pasuma, ọ̀rọ̀ wá di yam pepper scatter scatter, ó di sọ àtàyànyàn. Àwọn fans Paso fọnmú, wọ́n lérí sí Táyé Currency. Àwọn fans Táyé Currency wọ́n ń fọnmú, wọ́n lérí sí àwọn fans Pasuma. Bí ó ti mọ̀ ní ọmọ akíndèdèrè náà ṣe ń bi òkú ìyá ẹ̀, kò síbi tí ó kórè. Now ọ̀rọ̀ wá di ntí àwọn olólùfẹ́ kálukú ń try láti ọ̀rọ̀ kan wá gbé jáde. Mo wo interview kan pẹ̀lú Tiri Leather níbi tẹ́nìkan ti béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé Alhaji Wasiu Alabi Pasuma lọ sọ fún Tiri Leather pé kó máa bú Táyé Currency? Wọ́n pè ní àbí wọ́n send message sí? Ó ní kò sírú ẹ̀. Ní tó ń kàn mọ́ ni wípé bàbá tó ní Pasuma, ó lè má jẹ́ bàbá Táyé Currency o, ó lè má dárúkọ Táyé Currency o. Ó sá bó ṣe narrate ẹ̀, àmì tí ń bá wí kò tà wá lẹ́nu láti sọ wípé Táyé Currency ní ń bá wí. Well, wípé anybody tó bá ti lead èèyàn, ó ti lead èèyàn nìyẹn. Tí Táyé Currency bá ti arrive lónìí, tó believe pé torí pé òun ti arrive, Wàsíù Àlàbí Pasuma ò ṣe nǹkan kan nínú ìdìde sókè òun, so shall it be. But ẹnìkan kan ọ̀rẹ́ nìkan kan sẹ́nìkan, òun ò kàn lè lajú kalẹ̀ kí ẹnìkan máa bú ọ̀gá òun àti ẹni tó ń pè ní bàbá ẹni tó ń rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe, because Wàsíù Àlàbí Pasuma ní inspiration tó ń gbà tó fẹ́ bẹ̀rẹ̀ orin kíkọ. Fine, now kó lè bá wà established, ẹ máa gbọ́ ọ̀rọ̀ tí Táyé Currency sọ. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ tí Táyé Currency kọ́kọ́ sọ.
Láàrin èmi pẹ̀lú Paso Jíbọ́lá, Paso Wonder. Ẹlòmíì tó bá ti rí opportunity lórí Facebook, àwọn ajánu kiri. Ẹni tó bá bí ní 1990 tó pé 36, 36 or 34 years, wọ́n kó lè sọ sí. Ìgbà tó máa ti Paso ti wà 1993 stroke 94. Ẹni tó bá bí ní 1990, ó ń bẹ lọ́mọ ọdún 3 nígbà yẹn bá ẹ sọ.
Ibo lẹ́yìn wá ń gbà yẹn?
Ìwọ tó ti lè sọ̀rọ̀ pé ó fẹ́ jẹun, tó fẹ́ máa dá sí ohun tó ti ń ṣẹlẹ̀ láti bá 35 years. Àbọ̀ bí ẹni 85, ó ń bẹ lọ́mọ ọdún 9 nígbà yẹn. Ẹlòmíì tó bá opportunity orí Facebook, a máa sọ tó wò ó débi sí. Èmi pẹ̀lú Pasuma ìyá mọ́ra wa dáadáa. Èmi wọn Paso Paso mọ́ mi jí wa wọn ò jiyàn, ọ̀gá mi ní Paso. Ẹ má lọ dájà sílẹ̀ láàrin wa. Ohun tí mo sọ wọn ò kó jẹ ọmọ kó bá ń sìn yan ọmọ òṣèré dẹ̀. Ẹ wá là ń bú Paso, ẹ lọ sọ́ra yín. Mo mọ ohun tí mo sọ. 50 years táyé ibà ẹ̀sùn kò kéré o. Ẹ lọ sọ́ra yín torí Ọlọ́run o.
Àkọ́kọ́ àkọ́kọ́ nìyẹn bá a sùn. Kí ló dé tẹ́ wọ́n lọ opportunity ìmàdásí? Wọn ò lólórin tó pọ́npá sólé tó mi o. Àbí mo parọ́?
Ọlọ́run.
Ẹ̀yin Ìbàdàn, ṣé mo parọ́? Ọ̀rọ̀ tí mo sọ bàbá ní èsì mú òun kò jẹ. Èmi mọ bàṣọbàṣọ mọ́ mi dáadáa.
Ẹ filẹ̀.
Ẹ lọ sọ àyìn òye ìsúnmọ́, ẹ má lọ dájà sílẹ̀ láàrin wa.
Ta lọ́wọ́?
Torí tí ọ̀tá ẹni tó bá dọ̀rẹ́ ni, ó ṣeé ṣe ká mórí bọ́. Ẹni sì tí ọ̀tá ẹni tó bá dọ̀rẹ́ ni, ó ṣeé ṣe ká mórí bọ́. Ṣùgbọ́n tí pàdé ẹni àbí ọ̀rẹ́ ni tó bá dọ̀tá ẹni àti mórí bọ́ńgọ́, ẹ̀yin èèyàn, ẹ gbà mí kalẹ̀ o.
Kókó.
Báyìí sùn kó mọ́ ń pa ẹ̀ ọ́. Ẹ lọ sọ́ra yín, wọ́n mọ̀ ń pa ẹ̀ o.
Ṣókó lọ.
Wọn kì í ṣọmọdé eléré, ọmọ òkú bá ń sìn, mo ti dàgbà jẹ o. Ṣé wàá ní? Ṣé wàá ní?
Àgbà olórí.
Tọ́lá gbé kámẹ́rà sí wọn, ṣé wàá ní?
Ṣé náà ni?
Ṣé mo wà ní ọmọdé eléré ni?
Fàtẹ́bàtà sójà.
Ókè, ẹ máa mú lọ sílé, ẹ máa lọ sílé, sọlọjà sọlọjà, ẹ lọ sọ, ẹ lọ sọ sí sítórì. Ẹ̀yin ọkùnrin, ẹ sọ níbẹ̀. Ẹ̀yin alábòsí, ẹ sọ sí sítórì. Kẹ́ni bábà ní ẹ sọ lọ́jà alábòsí.
Ẹ káàbọ̀ padà. Nǹkan ẹyọ kan tó wà lára social media nìyẹn. Social media will make you to explain yourself if care is not taken. Bó bá sọ̀rọ̀ tó o máa sọ, tó o gbé jókòó, tó o rò dáadáa kó o tó sọ, social media máa mú ọ wà humble láti wá explain ara ẹ. N tó o ṣe wàá sọ, n tó o ṣe wàá sọ. Now, nínú ọ̀rọ̀ tí Táyé Currency sọ yẹn, ó ní ẹlòmíì tó bá ti rí opportunity, opportunity ń kálukú wa ń dúró de. Àwọn bloggers ò ní nǹkan míì tí wọ́n ń jẹ ju n tó bá ṣẹlẹ̀ láàrin yín lọ làwọn ò fi jẹun, làwọn yóò fi wo ohun tí wọ́n ń ṣe ńlọ́jà tí wọ́n fi ta. Presenter ò ní nǹkan míì tá à ń jẹ jù ṣẹlẹ̀ tó bá ṣẹlẹ̀ láàrin ìlú lọ. Ẹnìkan fìyàn ṣògùn owó, ìdùnnú alápatà ni màlúù tó bá yọ ké o. So opportunity ní kálukú wa ń dúró dè, network là ń dúró dè láti tap. So ta ló ń bá wí pẹ̀lú mi tó bá lọ opportunity? Ó ń sọ̀rọ̀ nípa Three Leather. Ẹ̀já gbọ́rọ̀ tí Three Leather sọ.
Ọmọ sálẹ̀ lórúkọ bí ọ̀gá ẹ̀ tó kọ́ níṣẹ́ láyé láti bá ẹ̀ kì í ṣẹ̀ṣẹ̀, ìyẹn kì í ṣẹ̀ṣẹ̀. Ó dá mi lójú kò lè. Ó ní ọ̀gá ẹ ló mọ̀ ọ̀dọ̀ rẹ̀, ìgbà kan ló ti wà. Jákùmọ̀ máa fi mí sọ̀rọ̀ o, iná olúwa kájọ ẹ lórí. Ẹnikẹ́ni bá dalẹ̀, ilẹ̀ ló má bà lọ. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú, ẹni dalẹ̀ àjìyà àti ilé ayẹlẹ̀ ó ti jìyà lọ́sọ̀rùn òye. Ẹni fìbí sọ lóore, ìyá ni ó jẹ́ kú ọ̀rọ̀ rí ara mi. Ẹni fìbí sọ lóore, ìyá ni ó jẹ́ kú. Ẹ̀yin tèmi abẹ́ǹgbàlà ọ̀rọ̀ mi. Ẹni fìbí sọ lóore, ìyá ni ó jẹ́ kú. Ṣe rí bàbá tó ń gẹrí pẹ̀lú ríwáyà, ó lẹ́ni tó kọ́ wọn. Ẹni fìbí sólóore, ìyá ni ó jẹ́ kú.
Now, Three Leather náà jayò pa. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ àlè fẹ́ràn ẹ̀kú. Bẹ́ẹ̀ nìkan bá da fánù, ẹnìkan ní òkò. Bí wọ́n bá lò kí n sọmọ Pàṣọ, ẹnìkan dẹ̀gbà wípé ọmọ Pàṣọ lòun, irrespective tó kẹ́dà jẹ́ láyé. Ntí mo ń fún yàn ní problem ni pé kéèyàn mọ ibi tó bá gòkè kó wá babẹ̀ jẹ́. Tó bá fẹ́ sọ̀kalẹ̀ ńkọ́? Yorùbá ní ẹni tá a pàdé bàbá ń gòkè, a tún lè pàdé ẹ̀ bàbá ń sọ̀kalẹ̀ o. Òjò máa ń pa ní wọlé onílé láìmọye ìgbà. Ó ti ṣe bẹ́ẹ̀ sí wa nígbà tá a wà ní kékeré.
Òjò ti pa wá dé the same spot rí lọ́jọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. So ó jẹ́ kí àkàwé ilé ayé ó yé wa dáadáa. Now, má bá pèrè akọni ṣe là á fi dá a lálẹ́, àpèrè ìkòkò ọjà ko kò sẹ́ni méjì tí wọ́n ń sọ gbogbo ẹ̀ nítorí ẹ̀. N tó múnú mi dùn ni pé ẹni tó jẹ́ ọ̀gá wọn, that is K1 The Ultimate, ó dá sí i, ó jẹ́ kó yé Táyé Currency wípé kó stop ẹ̀. Bí Wàsíù Àlàbí ò bá tó bí gẹ́gẹ́ bí bàbá, ó tó bí nílé orin o, bàbá ẹ̀ ní nílé orin. Alhaji Kollington Àyìnlá, wọ́n dá sí i. Adékúnlé Sefiu Àlàó, JJC ọmọ oko, ó dá sí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin jàǹkànjàǹkàn ni wọ́n intervene. Nínú interview Three Leather ni mo ti gbọ́ pé ó ní Táyé Currency sọ pé Pàṣọ náà ti kọrin bí àwọn èèyàn kan rí. Àkọ́kọ́ ni pé ó ní Pàṣọ ti kọrin bí Òbésèré rí. Èmi ò gbọ́ rí o níbi tí Pàṣọ ti kọrin bí Òbésèré rí o. Àwo òrírí, àwo òwórí, àwo ọ̀dẹ̀ gbọ́ rí. Tí Pàṣọ bá kọrin bí Òbésèré rí, láti ìrìn àjò time yẹn sí time yìí, ó yẹ ká ti bá pàdé. Ìgbà tí yóò tó sọ ọ̀tá sí Sefiu Àlàó náà wípé Sefiu Àlàó ti kọrin bíi Ṣínà Àkànní rí, arówóre yín. Mo rò pé bóyá yẹn ni ó mú bóyá Sefiu Àlàó wá respond ló jẹ́ kí Táyé Currency apologize sí Alhaji Sefiu Àlàó, because dánfó ni Sefiu Àlàó Adékúnlé ọmọ oko. Láti ilẹ̀ ló ti dánfó gedegbe. Kò bá àyàn kan jà jùjùjù, kò bá àyàn kan rẹ́ jùjùjù. Tẹ́ ẹ̀ bá ti tami sí Sefiu lára, Sefiu ò ní sọ̀rọ̀ sí. Ṣùgbọ́n tán bá ń sọ̀rọ̀ nípa akọni olórin nílẹ̀ Yorùbá, àkàndá ọ̀rọ̀, mo fọwọ́ ìsọ̀yà. Tán bá ní kí n mọ pick, máa pick Sefiu Àlàó sí category Saheed Òṣùpá àti Pasuma. Ẹgbẹ́ kan náà jọ wà. Tán bá dẹ̀ sọ pé èèyàn ń kọrin, Sefiu Àlàó Adékúnlé wà nínú ẹni tó máa kọrin tínú mi máa dùn, because when you watch him directly, wàá rí i pé orin yẹn ẹ̀bùn ni. Sefiu Àlàó máa sọ̀rọ̀, yóò máa sink lérí ara wọn, yóò máa tò lérí ara wọn, yóò máa tò lérí ara wọn, yóò máa tò lérí ara wọn. Mo ti wò live láì mọye gbà. So now, kí ni tí mo fẹ́ mú jáde ńbẹ̀ ni pé torí Pasuma ni gbogbo eléyìí ṣe ṣẹlẹ̀. Ṣé Pasuma gbọ́? Ṣé Pasuma sọ̀rọ̀? Ṣé Pasuma ò sọ̀rọ̀? Pasuma gbọ́, Pasuma sọ̀rọ̀. Ọ̀rọ̀ tí Pasuma sọ, máa fara balẹ̀ play ẹ̀. Ló jẹ́ pé mo ti yọ kúrò ńbẹ̀, but ìwọ̀nba tí màá play, ẹ máa like ẹ̀ gan. Ẹ já wo nǹkan tí Pasuma sọ. God bless you.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan Náà ilé-iṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwem. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, bó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwem, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwem, it can never be like Godwem. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ìwúrí ọdún tuntun níbi tá a ti máa ń tọrọ ohun tá a fẹ́ tẹ́lẹ̀ dọ̀ sì máa fàṣẹ sí ní wàrà ṣe sà tọdún yìí tó ti wọlé dé o. Ọ̀wọ́n ni ọmọ ṣẹ́gilájẹ́ ẹ̀là àwòrán ọmọ làkúlà sọ̀rọ̀ ọ̀gbẹ̀gbẹ̀ kan ọ̀gbẹ̀gbẹ̀ kan gbogbo wọn gorí ìrókò wọn pariwo ajé tantantan. Gbogbo ẹ̀dá yìí pátá tó fẹ́ bẹ́gbẹ́ pé lànà lẹ́nu iṣẹ́ òfẹ́ máa rí tajé ṣe kó sọ̀rọ̀ kó bóde pàdé ìṣègùn ọ̀tá lójú ayé àti lójú ọ̀run. Ẹ̀rọ tó ń wá ọmọ lọ́jọ́ tó ti pẹ́, ìjákulẹ̀ lórí ìwé ìrìnnà ní gbogbo ìgbà, òtún rí jẹ̀rí mu tẹ́lẹ̀ ṣàdédé ní gbogbo nǹkan lọ́bìrìbì. Tètè máa bọ̀ níbi ìwúrí ọdún tuntun yìí, èyí tó máa wáyé fún ọjọ́ 16 gbáko ní Dẹ̀sẹ̀mbà ọdún tá a wà yìí. Kó wá tọrọ gbogbo ohun tó fẹ́ fún ayé rẹ ní ti dáadáa, káwọn alálẹ̀ ó sì máa fàṣẹ sí lójú ẹsẹ̀. Àwọn tó wá lọ́dún tó kọjá, ohun tí wọ́n fẹ́ ti tó wọn lọ́wọ́, wọ́n ti ń gbé ìgbésí ayé ìrọ̀rùn báyìí. Ìwọ náà má ṣàfira. Ẹ̀ wá gbọ́ o, ẹ̀yin tẹ́ bá wà lọ́nà tó jìn lórílẹ̀‐èdè Nàìjíríà àtẹ̀yin tẹ́ wà ní èyíkéyìí orílẹ̀‐èdè ní Áfíríkà, tó fi mọ́ ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó tẹ̀lé ráàyè wá síbi ètò yìí physically, ẹ̀ má fòyà. Ṣe rí bí ìwúrí ọdún tuntun yìí bá ti ń lọ lọ́wọ́ ní December, a máa ṣe video call pẹ̀lú yín tí kálukú dẹ̀ máa ṣe ìwúre rẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan ní èmi kan ìwọ kan tó lóyìnbó ń pè ní one on one. Táṣe ó dẹ̀ máa gbé lójú ẹsẹ̀. Privacy yìí jẹ́ wálé gidi gan ni o. Àwọn tí yóò máa súre fáwọn èèyàn níbi ètò yìí, mímọ́ mímọ́ ni gbogbo wọn wà. Àwọn alálẹ̀ ló ń gbẹnu wọn ṣàṣẹ. Elédùà ló fi ṣẹ́ rán wọn. Ó yá, tó bá wà ní Nàìjíríà tàbí any country ní Áfíríkà, bó sì jẹ́ lóyìnbó ló wà, tètè pé àwọn hotline wa yìí kó book sílẹ̀: +2349150491170 tàbí +2349150491169, tó fi mọ́ +2347031854347. Èyí tẹ́ bá wà ní ìpínlẹ̀ Ògùn àtàgbègbè ẹ̀, ẹ lè kàn sí iléeṣẹ́ wa láti lọ book. A wà ní nọ́mbà 55 OEA Compound, along Old Ondo Benin Express Road, adjacent Bona Farm Junction, Ìjẹ̀bú Ìlẹsẹ̀, nípìnlẹ̀ Ògùn, tàbí kẹ́ ẹ kàn sí OEA Herbs and Scrub Spices lórí Facebook, @oea_aba lórí Instagram. Website wa ní www.oea/aba.com. Email address wa ní appscrubs2019@gmail.com. Níbi ìwúrí ọdún tuntun tó máa wáyé ní December, ọmọọba Ọlámilẹ́kan Olóhùn, aláṣẹ OEA Herbs and Scrub Spices ló wí pé tèmi tiẹ̀ ò ní ṣòro ṣe o èé ṣe.
Àwọn òjò òjò wá. Àwọn sọ pé àwọn olè fún ìkó. Àwọn fún ìkó lágbára ìyíkọ́ àwọn tí a tẹ̀lé ìjáde lágbára àwọn lè sá. Ọ̀rọ̀ agbára bá. Wọ́n ṣe ń lọ lórí ayélujára máa tó ojú rẹ̀. Ó ṣe pàwọn náà fúnra. Àmọ́ wọ́n bí mi dáadáa wọ́n lẹ́nu fúnra.
Ẹ̀ẹ́dẹ́ sọ́rọ̀ èmi ò sí nílé láàbù àgàjì wọlá. Mo ti ẹ̀ka bí èmi ò sí nílé láàbù àgà àgbàdo. Òde kánẹ́sì. Ìgbà tá ìbò pírẹ́sìdẹ̀ntì ìbò kò lè tó yẹ pàṣẹ àwọn. Ìgbà tá ìbò pírẹ́sìdẹ̀ntì ìbò kò lè tó yẹ pàṣẹ àwọn yàrá. Ẹ̀yin tí wàá lábàákà àlàjẹ́ ṣó. Ẹ̀yin tẹ́ sọ pé Pasuma is our choice. Ìbọn náà gbọ́dọ̀ ṣe. Bó ṣe ń lọ làwọn náà rí. Bó ṣe ń lọ làwọn náà lè bá gbọ́. Ẹ ṣeun, wọ́n á fi ṣe. Thank you so much. Ilé yìí, ọ̀nà yìí, gbogbo ọ̀nà yìí, gbogbo ní báyìí jẹ́. Ọwọ́ ọba jẹ́ òní tẹ́ fọ́nmọ́ nínú ọ̀pọ̀ yìí ó lọ́wọ́ ẹ̀ka wa àtìlá. Ẹ̀yin abiyamọ lóòótọ́, ọmọ yìí ò ní kú ó lọ́wọ́ ẹ̀ka àlàyé. Ẹ̀yin bọ́ọ̀sì, ẹ̀ bá náà, ẹ̀ máa rí wọn, ẹ̀ bá nánú ẹ̀ máa rí kúrò lọ́wọ́ ẹ̀ka àlàyé. Wọ́n á fi ṣe. Thank you so much. Mo ní àwọn ọ̀pọ̀. Nígbà àtijọ́, ó ṣe jẹ́ ọ̀pẹ́, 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 mo ní máa pa ọ̀pẹ́ wa.
Ìgbà tí wọ́n lọ́wọ́ tó gbogbo lẹ́nu, ó sọ pé ọ̀pọ̀ lọ́wọ́
Ìgbọ́ lẹ́nu èyí lọ́wọ́.
Àbọ̀ ọ̀pọ̀ lọ́wọ́ kì í jẹ́ bàbá.
Ọba tó máa rọ̀ lọ́pọ̀ tó lè bàbá fún wa.
Àwọn aláàbí
Àwọn tí mo dúpẹ́ lọ́wọ́ wọn yìí, wọ́n fẹ́ràn ọba àgọ́ wọ́n fẹ́ràn.
gbogbo èèyàn ló ń kó wọ́n bá.
Wọ́n fẹ́ràn ọba àgọ́ wọ́n fẹ́ràn. Ìrọ̀rùn bá fún àwọn tó tẹ̀lé. Gbogbo àwọn tí mo dúpẹ́ lọ́wọ́ wọn yìí, lọ́kùnrin lóbìnrin bàbá, ní bàbá pẹ̀lú bàbá. Wọ́n wà gbogbo àgbáyé àbákàbà àti yíwá, ìlà oòrùn, ìwọ̀ oòrùn, gúúsù, àtàríwá, wọ́n tún àlàwàlàwà àti àyíwá, gbogbo àwọn tí wá tí mo ṣe ọ̀rọ̀ appreciation fún yín ó làwàlàwà làwíyá.
Well, mo mọ̀ pé nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn fans Pasuma máa expect ní kí Paso fún Táyé Currency lésì ìbínú, kó dìjà nǹkan kan kan máa fúnra wọn lésì. No, it doesn't worth it. Ẹ má gbàgbé pé Paso kì í sọmọ 30 years, kò ń sọmọ 40 years mọ́. Paso ti lé ní 60 or so. So ibi gẹrẹjẹ là á bá gbà. Paso náà ti kú lọ́mọdé, ó ti ní ara àgbà sí. And beside that, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ńláńlá ni wọ́n ti dá sí i. Fìrí ní mẹ́kùn níyì. Olórin ńlá ni Pasuma. Láwọn ìgbà kan, sometimes ago, Pasuma sọ̀rọ̀ kan nígbà tóun àti Saheed Òṣùpá jọ ń jà, ń pé à pé òun sọlórin, òun sọlórin tòun, entertainer lòun. Mo ní màá yí ọmọ nǹkan tó ń sọ. Olórin gidi ni ọ́. Òdìgbà téèyàn bá ń lòwe, lu àṣàyàn ọ̀rọ̀ nínú tí ń lo èdè Yorùbá pọnrán bíi tọ̀dọ̀ wa báyìí, ìgbà yẹn ló tó dolórin. No, you are a musician, great musician, one of the greatest musicians láti maintain stardom with that years. Kudos to you, brother. Now, ọ̀rọ̀ Táyé Currency wá dàtẹ̀yìnkọ́ gba agé tí ajá agé létí tán, ó ẹ̀sẹ̀ ń tọ́jú abẹ. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní máa ń ṣẹlẹ̀ tó yẹ pé ńgbà tó bá ṣẹlẹ̀ tán ní tó jájó ni lójú tàbí la tó rí mọ́lẹ̀ ọ̀rọ̀. Yóò bá lẹ́yìn lóhùn, bó bá ti bọ́ lulẹ̀ fífọ́ ní fọ́káyángá, kì í ṣe é kó jọ mọ́. Ó dàbí ẹyin ni, ẹyin tútù. Tẹ́yin tútù bá ti bọ́, kò ní complete mọ́, ẹ̀ ní rí kó jọ mọ́, ẹ̀ ní rí kó jọ sínú ìpò ẹ̀ mọ́. So gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Táyé Currency, because gbogbo ariwo tó pa, gbogbo ẹjọ́ tó rò, gbogbo ohun tó sọ, ta ló mọ̀ wípé yóò padà wá apologize? Náà ẹ jẹ́ ká wò ó, Táyé Currency bẹ̀bẹ̀ padà.
Everyone, ẹ kú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Alhaji Taye Currency Ọ̀kọ̀lọ́mọ nìbàdàn Àpèsè one.
Nípa awuyewuye tí ó ń lọ ní orí ayélujára, orí íńtánẹ́ẹ̀tì ní ẹnujọ́ mẹ́ta yìí, mo kí ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ̀yin èèyàn wa, ẹ̀yin tẹ́ fẹ́ràn Fuji, especially Pasuma Fans Club, Taye Currency Fans Club, ẹ̀yin olólùfẹ́ Fuji general. Ẹlòmíì tó bá sì yàn gbọ́, ẹ má bínú o. I'm very sorry. I'm very sorry for what happened, right? Because èèyàn máa ń sọ nǹkan bí tó jẹ́ pé ibi táwọn èèyàn máa gbé lọ ó máa yàtọ̀. Gẹ́gẹ́ bó ṣe yé mi, orin lèmi kọ. So ẹlòmíì rẹ̀ tí ń yí mọ́ wa lọ́wọ́ pé à mò ń bú Pasuma, mò ń bú Pasuma ni. Mi ò rò bí tẹ́ ti rí pé mo ti bú Pasuma. Ó wà. Ọ̀gá mi ní Paso. Arábàmbí Àpèsì, ọ̀gá ńlá Fuji. Nǹkan kan náà ni wá. So ẹ má yà, mo bẹ̀ yín. Alhaji Wasiu Alabi Pasuma ọ̀gá mi ni. Àwọn gan ń wò wá, wọ́n rí wa pé Taye Currency, I'm loyal person to Alhaji Wasiu Alabi Pasuma. Tí àwọn gan dẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ tó bá dàbí pé bóyá ọmọdé ò mọ orí jẹ kó má ra lọ́wọ́. Ọ̀gá ńlá, I'm very sorry, ọ̀gá wa kò ní bàjẹ́. Àgbà máa ń gbà náà ni. So mo dẹ̀ tún kí àwọn bàbá wa látòrí Alhaji Kollington Ayinla fún àkíyèsí, bàbá wa Alhaji Arábàmbí, Máyégún gbogbo oní gbogbo Yorùbá General, K1 The Ultimate, fún àkíyèsí tí wọ́n pè wá sí, àti President onífújì Alhaji SK Sensation. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa, ẹ̀ní dàgbàyà gẹ́gẹ́ bí ó ṣe ń lọ. Ẹ̀yin tí Pasuma Fans Club, I'm very sorry. Ẹ̀yin tí Taye Currency, one love. Gbogbo onífújì, ìdí fújì kò ní ṣe kíni, kò ní bàjẹ́. Alhaji Ṣẹ̀fí Àlàó, ẹ má bínú, ẹ mọ̀ pé àjọ ọmọ oko brother mi, ẹ má bínú. One love.
Welcome back. Now, mo wílẹ̀ kan, mo ní ọ̀rọ̀ Táyé Currency di àtẹ̀yìnkọ́gbọ́n agé tí ajá tá a gé létí tán tí sẹ̀sẹ̀ ń tọ́jú abẹ wọ ẹ̀kọ́ sẹ́ńtì ò lè ṣẹlẹ̀ sí inú wa. Kò sí saint láàrin wa, kò sáǹjànú láàrin wa. We are bound to make mistakes. Now, ilé tó wá dáa jù ń bẹ̀ náà ni pé tá a bá ṣàṣìṣe ká ṣàtúnṣe. Nbí eléyìí ni mo ti appreciate Alhaji Ayinde Táyé Currency. Now, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wọn, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí o. Ẹ jẹ́ kí kálukú maintain peace. Ẹ jẹ́ àmọ́ ṣe bá a ṣe ń ṣe lọ. Àti Tiri Lẹ́dà o, àti Táyé Currency o, àti Wàsíù Àlàbí Pàsúmà o, kò sí ọ̀tá wa nínú mẹ́tẹ̀ẹ̀ta. Iṣẹ́ kálukú kálukú wọn ń ṣe, kò dẹ̀ sẹ́ni tí a kìrìn bọ̀ níkùn tí ò ní fàbínú yọ. Ní tó fà á tí kálukú fi ń sọ̀rọ̀ náà nìyẹn. But lẹ́yìn ìgbà tó ń sọ pé kálàáfíà ọ̀jọ̀ba, ẹ jẹ́ kálàáfíà ọ̀jọ̀ba. Well, Wàsíù Àlàbí Pàsúmà ní fi parí ọ̀rọ̀ mi, because mo rí i pé mo ríra mi gẹ́gẹ́ bí ẹni tó ní memory tó dáa. N tó bá mi tí mo fi lè rántí orin àti 1990, bóyá 90, 91 or 92 lórin yẹn ń gbà yẹn. Ṣé mi lámúlétí, that is kọ̀ǹpútà náà ni o. Bẹ́ẹ̀ náà ni bóyá side two àbí side one ni Pasuma ti kọ. Ṣé mi lámúlétí gbó tó ń gbóhùn ẹyẹ o, èmi mo mú létí kòtò, mò ń gbóhùn akọ̀wé o, mo mú létí Ghana, mò ń gbóúnjẹ ìrọ̀lì bọ́ọ̀lá o, mo mú létí London, mò ń gbó Elizabeth o, mo mú létí Amẹ́ríkà, mò ń gbóhùn Clinton o, mo mú létí Aso Rock, mò ń gbóhùn Abacha bọ́ọ̀lá o, mo mú létí Ọlọ́run ọba, mò ń gbọ́ Anábì Muhammad, mò ń gbọ́ tí Jésù Kristi ó paṣọ. Tó etí yín lẹ̀ sáfì gbọ́, ojú yín lẹ̀ sáfìrí, òkè àgbà tààlà bíi ti gùn, ìtàkùn tó ní kẹrin mọ́ wọ́ọ̀dù, ìrìn àfojú ẹ̀rọ ogo ni, torí kọ́kọ́rọ́ ilé orin, kọ́kọ́rọ́ ilé odù, àwa ò fi sílẹ̀ fún wọn lò. Bóyá ẹ ló ń ká wọn lára o, bóyá ẹ dẹ̀ ló mú wọn sọ̀tẹ̀. Ilé tí ò ní lẹ́kùn léwúrẹ́ ń wọlé lọ́sùn. Bàbá ní fádà fọ́mọ o, ẹ ti mọ̀, bàbá ní fádà fọ́mọ òun. Àrídùnnú ní Pasuma o, àrídùnnú làlàbí Wàsíù fún gbogbo wa. Egungun ló jura wọn lọ, àgbààgbà tó mọ̀ nípa odò wọ́n rí pàlàbí nkọrin gidi pẹ́tẹ́pẹ́tẹ́ lọ́rọ̀ ń bá bàbá bàràkà ìwọ̀n jà wọ̀ jìnnà. So Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláwòrán bí. And again, pápápá, ẹ jẹ́ kí n rán ẹ̀yin olólùfẹ́ mi létí nípa ti project mi. Mi ò ní project méjì for now. FM radio project mi, mo ní mo fẹ́ ní rédíò, owó mi náà láti ní rédíò. So mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run tí tó fún àwọn tó kù ṣe, tó ràn wọ́n lọ́wọ́, yọ̀ọ́rìn mi náà lọ́wọ́. Ẹ mọ́ ní lọ́kàn wípé bóyá ẹ wù ni mo fẹ́ fi ṣe, tàbí ọ̀rẹ́ mi so ń kàṣà ìṣó, tàbí pé torí pé lágbájá ṣe lèmi náà sì fẹ́ ṣe. No, it was my dream láti lẹ̀, torí pé mo mọ̀ pé àlá Olúgbénga Adébóyè Àbẹ̀fẹ́ ni láti ní radio station. Ikú lọ yọwọ́ ẹ̀ láwo. Ó wá wà nínú àníyàn tèmi náà pé lọ́jọ́ iwájú, tọ́lọ́ ń bá ṣe mí fún mi lórí ọ̀fẹ́, mo fẹ́ ní radio station. So 21 years in broadcasting, mo rí pé kì í ṣe kékeré. Èmi náà ní nǹkan tí mo lè offer ní broadcasting industry. And láti January ni mo ti ń sọ̀rọ̀ nípa project FM radio yìí. Almost every program ni mo ti ń sọ, tí ì bá ṣe láwọn àkókò kan tí ó sú mi tí mo mẹ́nu kúrò ń bẹ̀ bọ̀. Nígbà táwọn olólùfẹ́ mi tún gbà mí yànjú wípé kò sẹ́ni tí mo ń ká aláṣekù, aláṣetán, aláṣeyọrí là máa ń kí pé kú iṣẹ́. Well, mo wá wò pé, well, let me just keep it up. Àmọ̀gbà tí olóore ẹni lè wá. Ìgbà yẹn mo ní mo nílò èèyàn 500 tó lè fún mi ní ₦100,000. Tó bá jù bẹ́ẹ̀ lọ, inú mi ó dùn. Bí ó bá tó bẹ́ẹ̀, inú mi ó dùn láti mú àlá mi ṣẹ fún ti radio station. Mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ̀yin náà mọ̀ pé kò sẹ́ni tó máa ní radio station tó nìkan máa dá ṣe program ńbẹ̀. Ó máa jẹ́ platform fọ́pọ̀lọpọ̀ èèyàn tó lẹ́bùn nínú ọpọlọ láti exhibit talent wọn. Ọ̀pọ̀lọpọ̀ bí rédíò ṣe pọ̀ tó lè ní, ọ̀pọ̀lọpọ̀ presenter ló sì wá ń ta, wọ́n wà talented, wọ́n láǹfààní láti wọlé sáwọn rédíò yẹn. So ó possible kó jẹ́ pé wọ́n á láǹfààní lọ́dọ̀ọ́rù wa. Bákan náà, yóò fún ọ̀pọ̀lọpọ̀ láǹfààní láti ṣiṣẹ́ òòjọ́ wọn, láti gbọ́ bùkátà ẹbí àtàrà wọn. Bórí kan bá sùn, yóò ràn gba. Ìdínà tí mo fi tó fi wà lọ́kàn mi láti ní radio station. Mo ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ lọ́wọ́, but apá kún mi, mo dẹ̀ nílò ìrànlọ́wọ́ ẹ̀yin èèyàn gidi. Bọ́lọ̀ ń bá kà yín kún un, tọ́lọ́ ń bá fi sí yín lọ́kàn láti pẹ̀lú àwọn tí yóò ràn mí lọ́wọ́, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp kí n fún yín ní account number tẹ́ máa bá ń fi sí. Account number tí mo ń lò tẹ́lẹ̀ tẹ́lẹ̀, máa ń láti change ẹ̀ because ó dàbí ẹni pé àwọn báǹkì kọ̀ọ̀kan ní problem lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Mi ò tí ì rí báǹkì yẹn wọ̀ láti bí ọjọ́ 3 sísìn. Mi ní dárúkọ báǹkì kankan, kọ́ mọ́ dàbí ẹni pé èèyàn ń ba báǹkì kan lórúkọ jẹ́. So account number tí màá fi síta nísìnyí, màá lo account number méjì. Màá lo Access Bank kan, màá dẹ̀ lo Polaris Bank kan. Access Bank yẹn, Access Bank account number 0789 0789124933, 0789124933. Orúkọ tó wà ń bẹ̀, The Values Heritage Ventures, The Values Heritage Ventures. Bákan náà, Polaris Bank account number 4091899393, 4091899393. Orúkọ tó wà ń bẹ̀, Awikonko TV and Advertising Company Limited, Awikonko TV and Advertising Company Limited. Account number yẹn lẹ́ẹ̀kan sí, 4091899393, 4091899393. Orúkọ tó wà ń bẹ̀, Polaris Bank ni o. Orúkọ tó wà ń bẹ̀, Awikonko TV and Broadcasting, Awikonko TV and Advertising Company Limited, Awikonko TV and Advertising Company Limited. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko Live, Awikonko Live, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channels mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Àkàndá Ọ̀rọ̀ Awikonko TV, Awikonko TV, Awikonko TV, Ẹwà Èdè Yorùbá TV fún àyọkà, àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí, bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +234 904 851 9362, +234 904 851 9362. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjù àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club, ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awíkonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.